Nínú oyún Liam nìyí. Cherry, ó ní, "Babe, yes babe, your baby wants cold stone and pizza in my belly. Send fund." I think Mohbad was not around. Mohbad wá send laugh out loud. Ó ní, "Ha, okay o, you want hunger to wire your baby." Mohbad now say, "Tell my baby to fast, that daddy is working and needs prayer." Ó wá ní, "Ah, your baby don vex o, e no go gree hear word o." Ó ní, "Let me talk to him. You there?" Ó béèrè. Òun wá sọ pé àbí ha. Do you get what is going on here? Wọn ò tí ì mọ sex ọmọ yẹn as at this time. Òun ń pe her, Mohbad ń sọ pé him, which is normal conversation tó máa ń wá láàrin ọkọ àtìyàwó tó bá ṣẹ̀ṣẹ̀ lóyún. Her, òun sọ pé him. Wọ́n jọ ń ju ọ̀rọ̀ yẹn síra wọn. Ó wá ní she no wan talk o, she dey vex. Mohbad wá ní, "What she now?" Pé kí ló dé tó ń pè é she? Pé kí ló dé tó ń sọ she now? That's one conversation there. This is oyún tán ló lọ gbé wá láti ta o. Wọ́n continue bíbá. I want it to be clear. Ó ní, "What she now? Ẹ gbà mí o." Mohbad said, "Ẹ gbà mí o." She now said, "What he now? Ẹ gbà èmi náà o." Can you see the conversation? "I need you here, baby." Mohbad ló send ẹ bẹ́ẹ̀. "I need you here, baby." So there's one conversation again that speaks, old conversation náà ni o, about Prime Boy. I think Mohbad is outside with Prime Boy níbí báyìí. Wùmí wá ní, "Come inside. I don't trust Prime, abeg. What are you doing with him alone?" November 2022. Mohbad wá ní, "I'm coming, I'm coming." Can you all say that? So no be today o. Tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ míì pé ó ti máa ń bàjà dáadáa. Okay, date of that conversation with him and Mohbad, right? Ẹ jẹ́ kí n wò ó. Let me put the date. Yeah, that's 22, August 22, 24th of August 2022. Ẹ jẹ́ ń jẹ́ kán rí o, kó má dà pé mi ni mo tún lọ frame ẹ̀. 24th of August 2022. Òun ni, this is the date. Òun ni lókè, 24th of August 2022. Òun nìyẹn. Ṣẹ́rí nǹkan tó fi save orúkọ.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wo fídíò tá a jọ wò yẹn. Àwọn Wùmí supporter nìyẹn o. Gbogbo nǹkan tá a wò yẹn nígbà tí Wùmí wà nínú oyún, gbogbo ọ̀rọ̀ tí Wùmí àti Mohbad tí wọ́n jọ ń sọ, òun là ń gbọ́ yẹn. Ṣe rí oríṣiríṣi ọ̀rọ̀ la kàn ń gbọ́ lẹ́yìn tí Mohbad kú tán. Àfi k'Elédùmarè nìkan kó ṣàánú wa lórí ẹjọ́ Mohbad yìí. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, fídíò tá a jọ wò yẹn, kí lẹ̀yin rí sí? Ṣó bá nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣó bá mu? Ẹ̀ báwo ló ṣe kọjú sẹ́yìn sí bẹ́yìn ṣe wo fídíò yẹn? Nítorí wípé Mohbad ó gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo tí Mohbad ò dẹ̀ gbọ́dọ̀ gbé. Kí ni tí Mohbad ò fi ní gbé? Kí Liam kó jẹ́ ọmọ Mohbad so that gbogbo nǹkan tó jẹ́ ti Mohbad, Liam á lè jogún ẹ̀. Orí olórí ò ní lè jogún Mohbad. Òun làwọn èèyàn ṣe ń sọ wípé kí Wùmí lọ ṣe DNA yẹn kí wọ́n lè mọ̀ dájú wípé ṣé Liam ṣọmọ Mohbad ni àbí kì í ṣọmọ Mohbad.
Kí ti Mohbad má bàa gbé. Wùmí fà kékọ́rí, kò ṣe DNA. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kí lẹ rí sí fídíò tí a jọ wò yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa comment sí abẹ́ fídíò yìí. Ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.